Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òde kò wọ́n kọ̀nà òòrè Ìbàdàn kọ́ ọmọ jẹ́ kí ọmọ láwà ní eégún òní kàrà kókòrò. Owó ojú ọmọ mi jágánjágán, ìbá ṣe pé kí sunkún ẹni, ìbá ṣe kódò sunkún èèyàn, àti kí àkọ́pẹ́ ní ò bá sunkún ọkọ̀ kàdásùn lọ́mọdé wùmí dé kótó. Ìgbà tí ò sí láyé máa láàfin ọ̀parun.
Aláàfin Òjò pàṣẹ kẹrẹ má jẹ ọmọ Àtìbà Adéyẹmí Àtàndá làlàáfin tọ̀yọ́ ń jẹ. Mo ṣe kábíyèsí fọba Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin lọmọ kú tí kò gbọdọ̀ parun, táwọn gbọdọ̀ ṣe òfò tó kò gbọdọ̀ ṣe bàbá tó fẹ́yìn lọ́mọ gangan. Àkóbá lé ní ọmọ àdábà òde, àdábà lé ọmọ àkóbá òde. Ikú tí pọ̀ mọ́ tí bàbá ń dúpẹ́, àrùn tí sọ́mọ́ tí màmá ò gbọdọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم.
Allahu Jalla.
Ẹ rántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àròbá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ́nà padà sí má ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fẹ́ṣù láàyè
lọ́dọ̀ ẹ̀.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní.
Ó di dandan.